IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better.
Eh?
That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now, now? Ah, yes, now. You pay now.
Use the money. Can I pay tomorrow?
Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Up IBEDC.
Ọpẹ́ o. Wọ́n ti rí tí a fẹ́ lo aṣọ aṣọ́pọ̀ tó fẹ́ lò gẹ̀ẹ́gàn.
Èmi náà ṣe mo fẹ́ ṣe lórí laptop.
Ẹ má ti lọ, ẹ̀yin lẹ́ẹ̀ lọ ilé fẹ́ lọ lọ́ṣọ. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system. Ẹ dẹ̀ jẹ́wọ́ ní oṣù 3, ẹ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀.
Láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín. Wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé dójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí, àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ lá fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí táwa náà ti ń ra iná, ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe.
Kì í ṣe fault wa bá a san. Ṣé lè tapa lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀?
Ẹ má yọra yín lẹ́nu, kò sí pẹ́ lọ́n tò sí iléeṣẹ́ wa mọ́ láti sanwó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè sanwó lórí website, IBEDC website, ẹ sanwó ńbẹ̀. Even lórí USSD yín, ẹ sanwó ńbẹ̀.
Ṣé kí n lọ mú bill wá kẹ́ẹ̀dẹ̀ sánsìn?
Ló ní kíákíá ni ẹ lọ mú wa. Kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó.
Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ambassador iléeṣẹ́ wa. Ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ìyá olóbìnrin ilé, mo ń pẹ́nu ti yín mú. Bọ̀dọ̀ òyìnbó, Uncle Chukwudi, tell others wípé kàn sanwó náà. Ẹ ṣé.
Mo kí wa pé ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ ètò wa, ètò eléyìí tí ẹ ti máa ń gbádùn nípa pé báwo la ṣe sanwó iná, báwo la ṣe rí iná lò, báwo kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò wa, ọ̀nà wo la lè gbà láti bá àjọ IBEDC láti bá wọn sọ̀rọ̀ tàbí láti bá wọn dòwò pọ̀. Orí ètò náà lẹ tún kólẹ̀ sí, eléyìí tí a pè ní Light Up Ìmọ́lẹ̀dé, eléyìí tí àjọ IBEDC tí wọ́n sanwó rẹ̀. Lónìí ẹ pé àrà ọ̀tọ̀ ni wípé ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, a fẹ́ wọlé pẹ̀lú ọwọ́ Yorùbá fún àwọn èèyàn wa ká tiẹ̀ kọ́ ṣe bá lónìí. Nígbà tí ó bá yá, eléyìí ẹ̀yin onígẹ̀ẹ́sì, ẹ má bínú, ẹ̀yin náà ẹ̀ ń bọ̀ wá gbádùn wa bí ẹ ṣe máa gbádùn wa dáadáa. Oyèdèjì ojú ẹ̀ lórúkọ mi nígbà tí mò ń kí alukoro àgbà ẹ̀ tani Kíkẹ́mi Owó Ẹ̀yẹ Kẹlọmọ. Ẹ̀ tí máa ń pè wọ́n dáadáa, ẹ̀ tí máa ń bá wọn sọ̀rọ̀. Àwọn náà ni, àwọn náà lè bá sọ̀rọ̀. Kí la fẹ́ ṣe? Ọ̀nà wo la gbà sanwó? Ọ̀nà wo la gbà ra iná tí a ní san owó sí igbó àtù? Tó ti ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ tó gbóná yàjóyàjó báyìí, òun la fẹ́ mú wá sí etí ìgbọ́ wa. Ìyẹn ni wọ́n máa sọ fún wa nígbà tí mo ti ẹ jẹ́ kí wọ́n pé ẹ káàbọ̀, ẹ kú dédé wò, ìyá wa Owó Ẹ̀yẹ, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni olóòtú, mo kí gbogbo àwọn aráalé náà pé Àlàáfíà làbá yín. A dẹ̀ kú àṣekú ọdún. A dẹ̀ tún kí àwọn bàbá wa náà ìgbé ọṣẹ ó kó àṣekú ọdún Father's Day, ọdún àyájọ́ àwọn bàbá. A kí yín gan ni, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa fi agbára kún agbára yín.
Àmín. Ṣé rí ilé tó mú láyà tèmi jù ni pé a ti máa ń sọ̀rọ̀ NSTS tipẹ́. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́, àwọn ìgbésẹ̀ kan ń lọ lọ́wọ́. Mo ń fẹ́ kẹ́tẹ̀ kọ́ sọ fún àwọn wo ní NSTS, ìgbésẹ̀ wo ló ń lọ lọ́wọ́, àwọn wo ni wọ́n jàǹfààní ẹ̀ àtọ̀nà tí wọ́n lè gbà láti jẹ́ kí àǹfààní kó mọ́ fò wọ́n.
Ẹ ṣé gan ni. Àwọn oníbàárà wa tí a máa ń pè ní non-STS customers, àwọn ni àwọn customer tó ń lo mítà tí a ń pè ní master meter, tó dẹ̀ jẹ́ wípé àwọn mítà tí a máa ń pè ní mítà táwọn kan máa ń pè ní mítà ọlọ́pẹ torí pé wọ́n ya ọ̀pẹ sí ara káàdì.
Mítà ọlọ́pẹ.
Ni pé àwọn káàdì mítà tó jẹ́ pé tí a bá wá sí ọ́fíìsì wa, a lè rí iná rà. Tá a bá dẹ̀ ti rí iná rà sí orí káàdì, a gbọ́dọ̀ kí káàdì yẹn bọ inú mítà kó tó lè ṣiṣẹ́. Òun ni irú àwọn tí à ń pè ní non-STS meters. Àwọn mítà yìí náà pẹ̀lú, ó jẹ́ àwọn mítà tó jẹ́ wípé ó ti ṣe tó ọjọ́ bíi mélòó kan tí àjọ IBEDC tó ti jẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ tí wọ́n ń gbé àwọn mítà yẹn fún wa láti bí ọdún 2013. Ìyẹn ni pé àwọn tó bá yẹ pé wọ́n ṣe ń rí mítà yẹn gbà níbi ọdún 5 sẹ́yìn, ọdún 3 sẹ́yìn, ọdún 6 sẹ́yìn, kì í ṣe àti ọ̀dọ̀ IBEDC ló ti wá. Ìgbà tí àwa ń rí i pé irú àwọn mítà yẹn wọ́n ti ń wà tó jẹ́ pé wọ́n fi ń jalè, wọ́n fi ń ṣe nǹkan àlùmọ̀kọ́rọ́ pẹ̀lú ètò iná tó jẹ́ pé lómi iná wa náà ń lò, ṣùgbọ́n nǹkan tí wọ́n ibi tó owó wọn ń lọ Kò wọlé sí àpò IBEDC.
Ń lọ.
Òun ni a fi wá wòye pé níbi ọdún bíi 2 3 sẹ́yìn la fi ṣe nǹkan tá à ń pè ní reconfiguration. Reconfiguration, ìgbésókè yẹ bẹ́ẹ̀ ni, láti mú wọn wọlé sí ọ̀dọ̀ wa. Ìyẹn dẹ̀ dàbí nǹkan tí òyìnbó pè ní amnesty, láti fi ṣe bí ìdáríjì fún àwọn tí ó jẹ́ pé wọ́n ń lo irú mítà báyìí tó jẹ́ pé lọ́nà àìtọ́, òun la fi kó wọn wọlé nígbà yẹn.
Ìdáríjì.
Ó dẹ̀ ní gbèdéke àsìkò tí a fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ìgbà tí a ti ṣèyẹn náà tán, ta ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ṣì wà tí wọ́n ò rí ṣe náà, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ló wà tí wọ́n sì ní gbọ́nmi sí omi ò tó lórí ẹ̀. Òun ni àjọ IBEDC tún wò níwòye pé ọ̀nà wo la lè fi ran àwọn èèyàn lọ́wọ́, Bẹ́ẹ̀ ni, láti lè fi rọ̀ wọ́n lọ́rùn pé kó má ní wọ́n lára.
àwọn oníbàárà yín lọ́wọ́.
Òun ni àjọ IBEDC tún ṣe gbé ètò kalẹ̀ pé wọ́n fẹ́ máa replace àwọn mítà non-STS yìí pẹ̀lú ìgbàlódé mítà, prepaid meter.
Sìn Ojúlówó tó ẹbí tá bá ti àti àti lóògùn àti sanwó náà.
Bẹ́ẹ̀ ni. tó jẹ́ pé àti lóná àti kò nira, Ibikíbi tó bá wà ni wọ́n ti lè ra iná, ibikíbi tó bá ti wà wọ́n ti lè sanwó iná wọn. So kò ní sí pé àwọn gbúdọ̀ dé ọ́fíìsì àbí pé káàdì mi ò sí lọ́wọ́ mi, mi ì lè load, sọnù, Gbogbo àwọn nǹkan yẹn kò ní sí níbẹ̀.
káàdì mi káàdì sọnù. Ìrọ̀rùn ló bá dé báyìí.
Ló bá dé. So nǹkan tí a fẹ́ ṣe nísìnyí gẹ́gẹ́ bí iléeṣẹ́ ni pé a fẹ́ kí àwọn oníbàárà wa tí wọ́n bá wà ní orí non-STS yẹn lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ a fẹ́ bẹ̀rẹ̀ nítorí ìpele ìpele la fẹ́ máa ṣe. Ìpele àkọ́kọ́, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú torí kárí gbogbo àwọn ibi tí a tẹ̀ka dé gẹ́gẹ́ bí IBEDC ló ti máa ṣe, kì í ṣe ní Ọ̀ṣun nìkan. A tẹ̀ka sí Ọ̀ṣun, Ọ̀yọ́, Ìbàdàn, Ògùn, Kwara, part of Èkìtì, part of Niger, part of Kogi ládé.
Gbogbo ibẹ̀ náà.
Gbogbo ibẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ ni. So nǹkan tí a fẹ́ ṣe ń sìn ni pé ní ìpele kínní, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú Òṣogbo.
Òṣogbo.
Òṣogbo láti máa bẹ̀rẹ̀ lórí àwọn tó ń lo band A. Àwọn tó bá wà lórí band A lọ́ṣogbo láti máa bẹ̀rẹ̀. Ní ti Ìbàdàn, àwọn tó wà ní Dùgbẹ̀, Àpáta, Mọ̀lété, ibẹ̀ yẹn ni wọ́n ti máa bẹ̀rẹ̀.
Gẹ́gẹ́ bá a ṣe ń wò lórí tí ó wà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni. So orí àwọn yẹn náà ti máa bẹ̀rẹ̀ ní ti Ìbàdàn. So àwọn ibi mẹ́rin tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn ń sìn. So Òṣogbo, Àpáta, Mọ̀lété àti Dùgbẹ̀ ní àwọn ibi tí wọ́n fẹ́ ṣe dá àwọn tó ní band A customers lọ́wọ́lọ́wọ́.
Òṣogbo, Àpáta, Dùgbẹ̀ Band A Èló ló fi máa gba lẹ́fì máa ṣe pàṣípààrọ̀ mítà ìfún tẹ́ bá ti ń gbé tọ̀dọ̀ wọn, èló wọn máa san fún?
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́.
Ọ̀fẹ́ ni.
Ẹ gbé tó lọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé tó
À á gbé tuntun, à á gbé fún wọn.
Tìgbàlódé, ẹ gbé fún wọn.
À á gbé fún wọn sí ibi tó bá yẹ kí mítà wọn wà. So kò ní sí pé wípé bóyá mo á ní ìpèníjà nípa mítà mi, kò ní sí yẹn mọ́.
Ọ̀tọ̀ ní bá a ṣe kọ́. Ẹ wo, ẹ jẹ́ kí Olúṣọlá Ayéṣebọ́lá, ẹ jẹ́ ó bá àwọn èèyàn tiẹ̀ náà sọ̀rọ̀ pé NSTS meter yìí o, ìrọ̀rùn ló bá dé báyìí o.
Let's just make explanation here on NSTS meter. Briefly.
Yeah. Okay, non-STS meters are the meters that the customers will need to physically appear to vend on their meter. And in the process, because the cards they are using have to have a contact with the machine. So it's important that they come physically to recharge or to vend on their meter through the card. So when they vend on the card, they will have to take it back to the meter to slot it in so that they can actually have their token on their meter and they can have electricity. So if for such customers, there was a period because IBEDC, when IBEDC took over the power sector as a disco, they severed relationship with the vendors that are supplying that meter at that time called Unistar. So that was in 2013, 2014. So since then, IBEDC has not been bringing in such meters again. So anyone that says he got the meter 2 years, 3 years, 5, 6 years ago is an illicit meter.
Oh.
Yes, we tagged it illicit meter because it's not through the schemes that were actually approved by the government and IBEDC. So those were illicit meters. What it means was that the people were using IBEDC energy, they weren't paying to IBEDC. So it was an illicit meters. We don't have their details on our system. We don't have anything that has to say that they are customers, IBEDC customers. So they were just floating.
So they have to start afresh.
So Well, at the point we then said, okay, we were trying to fight it, but at the point we realized that, okay, we have a lot of them, let us grant them amnesty.
Okay.
So the amnesty program was done around 2, 3 years ago, whereby we called it reconfiguration program, where we told the customers to come with their cards so that we can accommodate them as our customers, get their data, get their details, and so that they can actually be on IBEDC database. So that was what we did for our customers then. So for some of them right now, because there was a timeline for that program.
Program.
It's an amnesty program, obviously. So there was a timeline for it to start and to end. So when it ended, we still had some pockets of people that are still they've not done the reconfiguration. We realized that some people are still bringing in backyard and all of that. So to actually close that part, IBEDC then considered that, okay, let us take it this way. We are going to replace these meters for these customers that are still hanging. So what we are doing now is that we are going to accommodate, get the details of these customers. We've gotten their details, and the program was supposed to start this Monday. That's on this Monday, 16th June. So what we did was that we get the data of the customers, we sent it to the head office. So what we're expecting now is that we'll be going to our customers to replace these meters with the present PPM.
Okay.
So we will withdraw Yes, we withdraw the old Unistar meter and replace it with the PPM.
Withdraw the one.
And the process is free.
It's free.
Yes.
Okay.
And so those who are going to be experiencing that now, because it's in phases.
In phases.
So the first phase is going to start with, because it's going to be happening across IBEDC franchise. It's not just in Osun region.
Okay.
So right now we're starting with Osun and Ibadan region. So in Osun, Osogbo is chosen because we have a lot of, we have at least yes, larger part of the Band A customers.
Larger part of Okay.
Yes, that's why we have Band A customers that are quite a number of them in Osogbo. So we're going to start in Osogbo with our Band A customers in Osogbo.
Okay.
Band A customers in Osogbo. So everybody that is listening now will not say that I'm in Band B, I'm in Band C, am I not going to get it? No, it's for Band A customers
À ń sọ̀rọ̀ àwọn tó wà ní Band A nìkan.
Yes, àwọn yẹn nìsín ló máa kọ́kọ́ ṣe fún. So Band A customers In Osogbo are going to experience the replacement that have Unistar meter.
Okay.
They are going to experience that. Secondly, the others are going to be in Apata, Dugbe, and Molete in Ibadan region.
Okay.
So presently in Osogbo, what we're expecting is for customers on Band A. And it's not going to be that they are going to pay, it's free of charge.
FOC.
So anybody that comes to you to tell you that you're getting a meter for free and you're going to pay an amount to get it out or to process it.
To process none is Which one is none?
You don't need to lobby.
Which one is S?
You don't need to lobby.
Yes.
You don't need to bribe anybody.
All right.
You don't need to beg anybody.
Okay.
We already have the list of those who are Unistar meters customers, the NS, non-STS customers. So we already have their details. So nobody needs to cajole or beg or
Ọmọ kíkẹ́ owó ẹ̀yẹ rí èmi wá ní yóò ṣàlùpín.
Àṣírí àwọn tó pè mo ṣeré ọ̀kan tó pè tó ní à wọ́n sọ pé òun pé wọ́n fẹ́ máa pín mítà, so ẹ jọ̀ọ́, nǹkan fẹ́ gbọ́ òun mọ̀ nǹkan tó fẹ́ gba mítà, nǹkan tẹ́ bá lè ṣe, a lè ṣàlàyé fẹ́
Gẹ́gẹ́ bí Olúṣọlá Ìsìbọ́lá tán tó súnmọ́ kíkẹ́ owó ẹ̀yẹ.
Kò lè work bẹ́ẹ̀.
Kò lè work bẹ́ẹ̀ yẹn.
Work bẹ́ẹ̀.
So you are saying that the first phase of this
Yes, it's going to start in Osogbo.
In Osogbo.
Yes.
On 16th June.
June, yes, this week.
Okay, This week.
That is, yeah.
Okay. After first phase, second phase,
We are going to expect the second phase. So as it's coming, we are going to announce like this again. Let our people know. Yes. So when we are going to our community engagement too, we are going to inform our customers. When we're going to other meetings, we're going to inform our customers, and on our platforms, it's all already there. We've been sending it out since the weekend to our customers to see the information so that they can get it first hand.
Okay.
Ẹ jẹ́ ká lọ ká fò padà sí orí àti sanwó iná. Mo fẹ́ ra iná, mo fẹ́ bóyá mo lè fún ẹni tí ò sí ní tòsí, mo fẹ́ ra iná fún wọn. Lórí pay app tí ẹ̀ ń sọ yìí, iṣẹ́ kí ni àwọn pay app yín lè ṣe fún wa?
IBEDC Pay app ó ní oríṣiríṣi iṣẹ́ tó lè ṣe yàtọ̀ sí pé èèyàn fẹ́ sanwó iná àbí èèyàn fẹ́ ra iná. Ìgbà míì tá a bá ń sọ̀rọ̀ app, ẹlòmíì máa ń wò pé bóyá àwọn tó ní prepaid meter nìkan ló lè ra iná lórí ẹ̀, àmọ́ àwọn tó ní bill náà, àwọn náà lè sanwó lórí ẹ̀.
Àwọn tí wọ́n ń lo iná ká tó sanwó.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè sanwó lórí ẹ̀. Ó tiẹ̀ tún jẹ́ kó rọrùn fún wọn. Ìdí ni wípé ẹni tó bá yẹ pé bóyá ó ń rí owó ẹ̀ díẹ̀díẹ̀ bó ṣe ń rí, ó lè máa san lórí ẹ̀.
Owó kan wọlé fún mi lọ́sọ̀ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lè máa san lórí ẹ̀ ju pé bóyá mo wá dúró kó wá wà kìí lọ́wọ́ mi, mo wá fẹ́ san. Bọ̀ tó ṣe ń rí yẹn tó ń san díẹ̀díẹ̀, á máa yọ gbèsè lọ́rùn rẹ̀.
Báwo ni ó ṣe wá mọ̀?
Tí ó bá ti ń sanwó tó ń wọlé, àwa máa máa rí. Àti pé òun náà ó níbi tí wọ́n ti máa máa rí, ó níbi kan tó jẹ́ pé wọ́n á pè ní ìtàn bí ó ṣe sanwó, á máa rí bẹ́ẹ̀ tá a pè ní history lólóyìnbó, á máa rí owó tó ń san yẹn immediately láti máa rí pé ọjọ́ tó sanwó nì, ìgbà tó sanwó nì, oye tó san lélẹ̀. Tó bá fẹ́ wò pé èló mo jẹ, èló ló kù, ó lè wò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó máa rí lórí ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé bóyá ó ní ìpèníjà pé bóyá owó tí mo rí kò tó nǹkan, mi ì fẹ́ máa san kélekèle, ó tún ní wallet, àpò tó jẹ́ pé wọ́n lè máa fi owó pamọ́ sí. Bẹ́ẹ̀ ni,
tí ò ní ná, tí ò ní lọ bòmíì.
Tó yẹ pé a máa fi owó pamọ́ sí, tó yẹ pé ìgbà tó bá fẹ́ sanwó yẹn, ó lè lọ mú bẹ̀ láti lè fi sanwó yẹn tí ó fẹ́ san. Nǹkan tó tún wà ńbẹ̀ ni pé bóyá èèyàn fẹ́ lo ẹ̀rọ kó tá a bá lọ sí ilé ìfowópamọ́sí, wọ́n á ní pé ẹ mú ẹ̀rí pé àti sanwó, ẹ sanwó, iná àbí mo sanwó omi láti lè fi mọ ibi tó ń gbé gangan, wọ́n lè fẹ́ lò ó, ṣe é lò.
ẹ̀rí pé mo sanwó Báwo ló ṣe wá ṣe?
Wọ́n máa print ẹ̀ jáde ni.
Látòrí ẹ̀.
Tí wọ́n bá ṣe ń sanwó yẹn, á generate receipt fún wọn. Ìyẹn ni ẹ̀rí mo máa jẹ́ nṣó pé mo sanwó. So ó máa lè print ẹ̀ jáde, wọ́n á lè download Tí ò ní dààmú.
Tí ò ní dààmú.
Eléyìí tó yẹ pé àwọn òṣìṣẹ́ wa máa délé wọn tó máa ní à ẹ a fẹ́ mọ̀ bóyá ẹ̀ sanwó iná o, àbí a fẹ́ mọ̀ bóyá ẹ lè gbé ẹ̀rọ yín jáde, ẹ wò òun lélẹ̀. A dẹ̀ máa tẹ́wọ́ gbà. Ó ṣe ìtẹ́wọ́gbà Níbikíbi tí a bá ti fẹ́ lò.
Ó ṣe ìtẹ́wọ́gbà. Kì í ṣe dandan ká rí pépà.
Rárá o. Tá a bá dẹ̀ tún fẹ́ báyọ̀ sanwó náà, tó jẹ́ pé kò ṣe dandan pé torí pé app yẹn ti wà lórí fóònù mi, mi ì lè bá yín sanwó. Tí n bá fẹ́ bá yín sanwó, mo lè bá yín sanwó. Bóyá a ní àwọn àgbàlagbà ńlé tá a fẹ́ bá wọn ra iná sórí mítà wọn, a lè ṣe látòrí ibẹ̀. Bó ṣe bill gan, Bóyá wọ́n ní pé wípé mummy jẹ owó iná o, àdẹ̀fẹ́ àfẹ́kọ́jà náà wọn o, ìfẹ́ kọjá Jẹ́ sanwó, ẹni ẹ lè sáré sanwó yẹn láti orí app yẹn tó dẹ̀ máa fi receipt ránṣẹ́ sí wọn.
a fẹ́ mi ọjà náà lè yá mi o.
Àwa náà máa rí lọ́dọ̀ wa ní ẹsẹ̀kẹsẹ̀.
Anyway, some people are complaining that they find it very difficult to pay because of one reason or the other. Payment channels for IBEDC now, I think they are easier than before.
Yes.
Let's talk about this.
Yes, especially IBEDC Pay app. It has a lot of functions and features that our customers can actually make use of that are very useful to them. Some people think that it's only for those who are using prepaid meters. No, it's also meant for those who are using, what is it called, postpaid bill as well. So for our postpaid customers, all they need to do is to input their meter number, I mean their account number on the platform. Once they input it, they can make payment on their bill. And for our customers that want to pay on behalf of their old aged mothers or fathers or anyone, they can do that on their phone. It's not importantly that it's because it's my phone, it's my app, I can use it. No, you can always do that on behalf of someone. So far you have the person's account number or the person's meter number. So it's easier to be done on that platform. And another thing is the receipt is valid as well. You can present it anywhere because it carries your information, your details and everything. It's there. For those who want to use it in the bank or any official place, they can make use of it. And for our customers too that will need to present their evidence of payments, it is valid, it is acceptable. And if you want to check your history of payment, you want to see your outstanding, what am I owing, what have I paid, where did I pay? Probably I told someone to pay on my behalf, and I want to check if the person really paid the amount I asked the person to pay. You can actually check and see. And another beautiful thing is that you don't need to pay extra charges. There's no extra charges, there's no commission, there's no extra fee that you have, it's just what you want to pay and all of that. And if you have some money that you want to keep and you don't want to spend it, there's a wallet provided on that app that you can be saving your money in that wallet pending the time you're ready to make that payment. So you can always do that at any point in time as well.
That is a very good
Tá a bá wojú ọjọ́, ó ń sáré ní tètè tètè tètè.
We are going to talk about complaint channels and the meter application.
Yes, like everything I've said now, we have a lot of people that will still want to clarify them more. And if they want to clarify, they can always call us or send WhatsApp message or SMS to our number on the screen. That's 08168514424. And they can also contact our customer care office. It's very, very important. If it has to do with your meter, if it has to do with your bill, if it has to do with meter acquisition, you want to get a meter in your building, or maybe you're getting a bill, you're not satisfied, you just want to get a meter, please contact our customer care
What about community disputes?
Yes, even if you have any issue, yes, even if you have an issue with your transformer or anything, kindly contact us through our customer care.
Transformer is having a
So they will be able to direct you to either the business hub or the business manager or the technical engineer so that they can resolve your issue on time.
Tọ́, ẹ bá sọ ní ẹ bá kọ lédè ilẹ̀ wa, èdè tọ̀dọ̀ tí a níyà
Tí àwọn èèyàn wa bá ní ìpèníjà àbí nǹkan kan tó rú wọn lójú, wọ́n lè kàn sí wa lórí nọ́mbà tá a fi léde. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó jẹ́ pé wọ́n lè wá sí ọ́fíìsì wa náà, customer care office wa, like the IBEDC Pay app, they have a customer care where they can also complain on that platform. So ẹni tó bá ní ìpèníjà náà lórí IBEDC Pay app yẹn, ó ní customer complain area tó lè complain náà lórí ẹ̀. So àwọn customer wa tó bá ní ìpèníjà, bóyá mítà ni o, bóyá iná ni o, bóyá bill wọn ni o, nǹkan kí nǹkan tó bá wù tó jẹ́ tó jọmọ́ iná, kọ́ wá sí customer care wa, wọ́n á bá wọn ṣiṣẹ́ lé lórí. Àmọ́ a fẹ́ rọ̀ wá, nǹkan tó bá béèrè lọ́wọ́ wa náà, ẹ jẹ́ káwa náà máa ní ìdáhùn sí i, torí ó máa lè ràn wá lọ́wọ́ láti lè mọ irú ìyànjú tá a máa wá sí nǹkan tó ń bá
Ilé tó yẹ kẹ́ ẹ lọ bá wọn ní o, àbẹ́lẹ̀ bá wọn sọ̀rọ̀,
àbẹ́lẹ̀ tó yẹ máa ṣe sọ̀rọ̀, àbẹ́lẹ̀ tó yẹ pa máa yanjú ẹ̀ ní ojú ẹsẹ̀ ni à lè mọ̀.
Ká tó lọ, ẹ já wo ọ̀rọ̀ náà wá bó ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta. Àgbẹ̀ dà pé iná tí à ń retí àti iná tá a rí gbà, wọ́n ní tẹ́yẹ à ń retí ó kéré díẹ̀, 62.1 là ń retí nígbà tí a wá rí 57.2. Kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn?
A fẹ́ rọ àwọn oníbàárà wa wípé Bí a ṣe rí náà, a rí pé iná tí à ń retí, òun kọ́ la rí. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan tá à ń retí gan, ọ̀ kì í ṣe nǹkan tó yẹ ká rí gbà náà pẹ̀lú. Ṣùgbọ́n a fẹ́ rọ̀ wá, ìwọ̀nba eléyìí tá à ń rí, ẹ jẹ́ káwa náà ká sanwó ẹ̀. Á lè ràn wá lọ́wọ́ láti lè máa rí sí i. Eléyìí tó dẹ̀ jẹ́ wípé à ń rí tá à ń lò yìí, tá a bá ṣe ń sanwó ẹ̀ náà, ẹ má jẹ́ ká fi ṣòfò. Because àwọn kan wà tó yẹ pé wọ́n á kúrò nílé, wọ́n á taná sílẹ̀, wọ́n á tan gbogbo nǹkan sílẹ̀, gbogbo kíní bó ṣe léwu bẹ́ẹ̀ náà ló ń ṣàkóbá. Ẹ má jẹ́ ká fi iná ṣòfò.
Gbowó lọ.
Bẹ́ẹ̀ ni, àti pé a máa taná sílẹ̀, ìgbà tó bá di parí oṣù, á ní, "Ah, kí ni mo lò? Báwo mo ṣe ṣe?"
Àwọn lò tán kó tó sanwó nìsín, ẹlòmíì ò mọ bínú bá wọn bá lọ́dọ̀ lọ́sìn pé wá sanwó,
Ẹ wá kí ni mo lò mí sílé àmúgbàtẹ́ kúrò.
Iná bíjọ́ 3, iná bíjọ́ 3 yóò tiẹ̀ sí ìyá.
Bó ṣe ń wá yẹn náà díẹ̀díẹ̀ yẹn náà, à ń kà ó ń wọlé. Bó dẹ̀ ṣe pé àwọn tí wọ́n ń rà á tó jẹ́ pé kọ́ tó lò náà ni, wọ́n á ní àṣé mítà ló ń sáré jù ní àbí kí ni? Mítà kankan ò sáré jù. Nǹkan tẹ́ ẹ lò òun ló ń capture.
That is it.
Àbí?
Before we go, Kike, let's quickly advise our people as far as the right of way is concerned.
Yes, on the safety issue.
Yes, the weather is now.
Yes, it's raining, it's stormy. We want to appeal to our customers, please vacate under the line. Ẹ jẹ́ ká kúrò lábẹ́ line. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ó bójú mu. Òjò ń rọ̀, mú ìjì dání sìn. Ẹ má jẹ́ ká dúró sábẹ́ line níbi tí irinṣẹ́ iná bá wà. Ìjì tó mú dání ibi pé kó wòpó àbí kó já line ní, ẹ jọ̀ọ́, a rọ̀ wá ní. Ẹ jẹ́ ká kúrò lábẹ́ line. Ẹ má jẹ́ ká dúró síbi nǹkan tí irinṣẹ́ iná bá wà. Ààbò á máa wà lórí wa, a ní rí jàǹbá iná.
Àmín.
Amen.
Tó.
So far, so good.
Kásẹ̀ ní dédé síbí.
This is the way we shall be drawing the curtains on the telecast of this program this afternoon. IBEDC sponsored this program, Light Up, on every Wednesday afternoon like this. And we are appealing to our people, begging you, pleading to you to make sure you pay for the light you use, to make the light to go round.
Bẹ́gibẹ́gi eléyìí kì í ṣe bẹ́gibẹ́gi tó fẹ́ tọrọ.
No, we are appealing to them, yes, urging them, appealing to them.
Ẹ sanwó iná tí ẹ ń lò kí iná kó lè bá a sùn wá bọ̀. Títí ọjọ́ 8, ayọ̀ látún pàdé, ó dàbọ̀.
IBEDC Light Up, ìmọ́lẹ̀ dé. IBEDC Light Up, ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukùn lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́ sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up, ìmọ́lẹ̀ dé, a 30 minutes program every Wednesday on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up, ìmọ́lẹ̀ dé, powered by IBEDC.